والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba ẹlẹ́dàá wa, ọba tó tún yọ̀ǹda fún wa láti tún pàdé níbi tá a ti máa bára wa sọ̀rọ̀ nípa ìtọ́jú ọmọ. Kí ló fà á tọ̀rọ̀ nípa ìtọ́jú ọmọ ṣe pàtàkì? Nítorí pé ọmọ tẹ́ rí yẹn, àwọn náà ní nǹkan ọ̀ṣọ́ ilé ayé. Ọlọ́run ẹlẹ́dàá wa sọ pé almalu walbanuna zinatul hayati dunya. Owó àti ọmọ, àwọn lọ̀ṣọ́ ilé ayé, àwọn lọ̀ṣọ́ ìsẹ̀mí ilé ayé. Gbogbo ẹni tó bá lọ́mọ, ìdùnnú ńlá ni fún. Tọmọ bá tún wá lọ́jọ́ máa rí, ìdùnnú rẹ̀ yóò lè kéńká. Ìyẹn ọmọ wa mọ rírì ọmọ àti pípàtàkì rẹ̀ bẹ́ẹ̀ mi bá ti ṣe ń gùn sí i, tíyẹn bá ṣe ń dàgbà tí ń dògbó sí i, nìyẹn ọmọ ọmọ bọ́mọ ti ṣe pàtàkì tó. Kọ́ lọ́wọ́ bá kó sí àwọn ọmọ wa lọ́mọ rí. Kò sí tàbí ṣùgbọ́n pé gbogbo oníkálukú wa náà ọmọ la jẹ́ fáwọn kan. Gẹ́gẹ́ bó ti jẹ́ pé àwọn òbí tiwa náà ọmọ làwọn náà jẹ́ fáwọn kan. Oníkálukú ntí ó sì máa wù bí kí ọmọ òun jẹ́ ọmọ tó dáa kò sí. Ìdí nìyí tó fi jẹ́ pé àti mà nípa ọ̀nà tá a gbọ́rọ̀ ọmọ gbà ó ṣe pàtàkì púpọ̀ nínú ìgbésí ayé ọmọ èèyàn. Èèyàn ò lè ṣàdédé bímọ láì jẹ́ pé èèyàn níyàwó. Èèyàn ò lè ṣàdédé bímọ láì jẹ́ pé èèyàn lọ́kọ. Àti mà wípé ẹnikẹ́ni tó bá bímọ láì jẹ́ pé ìyàwó tó fẹ́ ló bímọ fún, láì jẹ́ pọ́kọ tó ní ló bímọ fún, àti mọ̀ pé irú àwọn ọmọ bẹ́ẹ̀ ọmọ pọ̀ bí ọ̀sán lásán ni wọ́n. Nítorí ńgbà tí àwọn èèyàn bá sọ, wọ́n ní àṣemáṣe ní lágbájá ṣe, àṣemáṣe ní lágbájá ṣe, ọmọ zina ní lágbájá bí kalẹ̀. Ìdí nìyí tó fi jẹ́ pé àkọ́kọ́ gbèsè níbi àti tọ́jú ọmọ ní ìtọ́jú tó yè kooro, eléyìí tí mọ́ máa jẹ́ ọmọ rẹ̀, òun náà ni kéèyàn fẹ́ ìyàwó. Ìsìláàmù ọgbà kéèyàn máa wá dádì, mi fẹ́ níyàwó, mi sì fẹ́ lọ́kọ. Kí ló dé? Ó ní wàhálà lásán ni, wàhálà ni. Bẹ́ẹ̀ ni bílẹ̀ ayé ti ṣe rí náà nìyẹn. Ilé wàhálà nílé ayé, kìí ṣe lè sinmi. Laqad khalaqnal insana fi kabad. Ọlọ́run ní dájúdájú àti dọ́mi èèyàn sínú wàhálà. Wàhálà wa nílé ayé kò tó láti sẹ́rí ẹni kúrò nídìí àti fẹ́yàwó. Torí táwọn bàbá àti màmá wa tí wọ́n bá rò bẹ́ẹ̀, wọ́n sì dájọ́ bẹ́ẹ̀, àwọn ò ní fẹ́ra wọn dípò pé wọ́n bí wa. Torí di eléyìí, a gbọ́dọ̀ níyàwó, a gbọ́dọ̀ lọ́kọ, pàápàá jùlọ lópin ìgbà tó bá ṣe pé àlè kóra wa ń jánu jìnnà sí ntọ́lọ̀ wọn bá ṣe léwọ̀. Ẹni tó bá ṣẹlẹ̀ yìí pé kò ní lè kóra rẹ̀ ń jánu láti jìnnà sí zìnà tọ́lọ̀ ń ṣe léwọ̀, ọ̀ràn yẹn ni kó fẹ́yàwó, ọ̀ràn yẹn ni kó lọ́kọ. Ní ìgbà tí àwọn apá kan nínú àwọn sàhábà tí wọ́n wá sílẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n ṣe béèrè nípa àwọn àjọsìn tí Ànábì máa ń ṣe ní kọ̀rọ̀, eléyìí tí ó hàn sáwọn èèyàn ní gbangba.
Àwọn ìyàwó ànábì sallallahu alaihi wasallam ń ṣàlàyé fún wa. Lẹ́yìn àwọn àlàyé yìí, ọ̀kan nínú wa òun sọ pé èmi ò máa ṣe sèyàmù ni, màá máa ṣe yípo ìní sinúmá. Ẹnìkan nu wọ́n sì sọ pé èmi ò máa jí ṣe sọláàtì ní gbogbo òru ni, ń máa fi gbogbo òru mi ṣe sọláàtì nawafil, ń sì ní sùnmà. Ọ̀kan sọ pé èmi ń tèmi o, la atazawwaju nisa, èmi ò ní fẹ́ yàwó. Báyìí la Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam lọ́gbọ́n nípa ní táwọn ọkùnrin wọ̀nyí sọ. Anabi wa dáhùn, ó ní ama wallahi inni la akhshakum lillahi wa atqakum lah. Ẹ tẹ́tí ẹ gbọ́, mo fi Ọlọ́run ọba búra, èmi lolùpáyọ̀ Ọlọ́run ọba jù nínú yín, èmi ni mò ń bẹ̀rù rẹ̀ jù. Lakinni asumu wa uftir, síbẹ̀síbẹ̀ màá máa ṣe siyam, màá sì máa sínú. Wa usalli wa arqud, màá sì máa jí ṣe náfìlà, màá tún máa padà lọ sùn. Wa atazawwaju nisa, mo sì máa fẹ́yàwó. Faman ragiba an sunnati falaysa minni, muttafaqun alayhi. Gbogbo ẹni tó bá ti tàkìtì pàkọ́ tó ní ojú ọ̀nà anabi sallallahu alayhi wa sallam kò wú òun, kò lè jọ́kan nínú ọmọlẹ́yìn anabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Alimami al-Bukhari àti Muslim ló gbé jáde. À ń fi àsìkò yìí à ń fi rọ gbogbo ọ̀dọ́ lọ́kùnrin àti lóbìnrin, èyí tẹ́ ẹ ti fi ṣòfò, tẹ́ ẹ ti bàjẹ́ tó báyẹn nínú ìgbésí ayé yín. Ẹ lọ́kọ ẹ níyàwó, ẹ lọ́kọ ẹ níyàwó lọ́nà tó dáa, lọ́nà tó ṣe é pé ó mú àpọ́nlé, iyì àti ẹ̀yẹ dání. Ẹ má ṣe tan ara yín jẹ o pé ọmọdé sì ni wá, ọmọdé sì ni wá, ọmọdé ni ọ́, òun sì lọ tilẹ̀kùn mọ́rí pẹ̀lú obìnrin míì tó náà pera rẹ̀ lọ́mọdé. Lọ́ba di pé imú ẹlẹ́dẹ̀ ń wọgbà, yọ wá di pé wọ́n lóyún. Yorùbá wa ni wọ́n lóyún ẹyẹ ni, kọ̀bá àti ẹ̀ lóyún ewúrẹ́, àní wọ́n ti ṣe zina. Wọn ò kéré fún zina, àmọ́ wọ́n kéré fàtí lọ́kọ, wọ́n kéré fàtí níyàwó. Wàlà hawla wàlà quwwata illa billah. Ẹ̀rí ọ̀rọ̀ tẹ́rìbíyà tá à ń sọ, tó bá ṣe pé àwọn ọmọ àlè lẹ́ bá bí kalẹ̀, tẹ́rìbíyà rú èwo ló ń fẹ́ ní tẹ́lẹ̀ náà náà rí? Ọmọ tí ò ní bàbá tó ṣe pé ìyá lásán ló ní, irú ẹ̀kọ́ wo ló fẹ́ ní? Ọmọ tó ṣe pé ó ní bàbá ó ní ìyá, ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń tọ́jú wọn ni, ẹ̀rí wàhálà tẹ̀ ń ṣe lórí wọn tọ́pọ̀lọpọ̀ gbọ́rọ̀. Bó wàá lọ ọmọ tó ṣe pé kò lẹ́nì kankan jù yá lọ, mélòó nìyá lè ṣe náà rí? Ẹ̀yin màmá màmá, mélòó lẹ lè ṣe? Tí wọ́n bá dá obìnrin dá ọmọ, ọmọ yẹn ó sì dín yọ bàjẹ́ bàjẹ́. Torí ẹ ẹ fẹ́ yàwó lọ́nà tó dáa. Èmi ìfẹ́ fẹ́ yàwó kò rọrùn. Nígbà tó ti rọrùn fún ọ láti máa gbélé ayé, tí èyí sì ṣe pé wúrẹ́ bù ọ jẹ, ó fẹ́ yàwó náà ni o, ó fẹ́ yàwó náà ni. Ó lòun ní ọ̀nà kan tó máa fi satisfy ara òun, kò sọ́nà kankan àfi kó fẹ́ yàwó. Ok, o need the satisfaction. Tó bá need the satisfaction, ìyàwó náà lọ́fẹ̀ẹ́, ọkọ nìwọ náà ní. Kò sọ́nà kankan. Walladhina hum li furujihim hafidhun illa ala azwajihim aw ma malakat aymanuhum fa innahum ghayru malumin faman ibtagha wara'a dhalik fa ulaika humul aadun. Ọlọ́run ròyìn àwọn mùmínì, ó ní wọ́n máa ń ṣọ́ abẹ́ wọn, àyàfi fáwọn ìyàwó wọn àbáwọn obìnrin tí wọ́n ní kápá lé lórí. Ẹni tó yẹ pé kò ṣọ́ abẹ́ rẹ̀ lọ́dọ̀ ìyàwó rẹ̀, kò ṣọ́ abẹ́ rẹ̀ lọ́dọ̀ ẹrú rẹ̀ bìnrin, fa innahum ghayru malumin, ẹnìkan ò sí tó lè bẹnu àtẹ́lù wọn o, bí a ọ̀pàdé má lọ́dọ̀ ìyàwó rẹ̀, ó sì sídìí lẹ̀ fún ìyàwó rẹ̀. Ta ni máa sọ eléyìí nígbà tí èsì pọ̀ gbádùn ebi ìyàwó rẹ̀ ni. Àmẹ́ni tó bá wá wọ́nà míì láti fi gbọ́ bùkátà tọkùnrin máa ní sóbìnrin lára nǹkan míì tó yàtọ̀ sí ìyàwó abẹ́rúbìnrin. Ọlọ́run láwọn eléyìí lọ́lọ́tẹ́ o, àwọn làwọn ẹni tó tayọ ẹnu àlọ́ Ọlọ́run. Ẹnìkan ní mo fẹ́ fẹ́ yàwó, ṣùgbọ́n problem tó wà ń bẹ̀ ni pé owó àti gbalé, owó àti gbalé ìṣòro ńlá ni, pàápàá jùlọ ní ìlú tí àwọn ń gbé yìí. Owó àti gbalé kò rọrùn. Ok, ibi tí à ń ti ń ṣe zina náà ńkọ́, só náà rọrùn ni? Kò rọrùn. Táti gbalé bá ṣòro àti rí kọ́nà tẹ́ ti ṣe zina náà kò ní rọrùn. Torí di eléyìí, ìrówó gbalé sótó láwàáwí tọ́wá lè mú yàn máa lọ ṣe zina kó máa bí ọmọ àlè kalẹ̀ sótó kò tó, àfi kẹ́ fẹ́ yàwó ni. Kò sí wàhálà, ó fẹ́ yàwó nígbà tó ti mọ̀ yín pé ó nídìí obìnrin, ó lọ́kọ nígbà tí wọ́n náà ti mọ̀ pé ó nídìí ọkùnrin. Bọ́ fẹ́ kó ṣe pé kókó ńlù tẹ̀ ń gbé òun kẹ́ kó lọ bòmíì, nítorí pé ma la yatimmu tarkul harami illa bi fi'lihi fa fi'luhu wajib. Nítorí pé kò lè ṣeé ṣe ká fi haramu sílẹ̀ àfi ká ṣe ṣíṣe rẹ̀ ti dọ̀ràn yẹn. O lè fi zina lẹ̀ àfi pẹ̀lú kó kókó ńlù tó wà tí wọn náà fi fẹ́ yàwó tó fi ríbi máa gbé pẹ̀lú ìyàwó rẹ̀, á jẹ́ pé kó fi lóun lẹ́kọ́ lọ́ máa gbé bomi ọ̀ràn yẹn ni, torí kò lè bá a fi haramu sílẹ̀. Torí akramakumullah, ọ̀ràn yẹn ló jẹ́ lórí wa ká ran àwọn ọmọ wa lọ́wọ́. Kò sí nínú tẹ́ lé máa ti torí rẹ̀ ṣèrègùn sọ́ma. Ebe mi mo fẹ́ yàwó fún ọ, ebe mi mo fi ọ lọ́kọ, nínú ojúṣe yín lórí àwọn ọmọ yín. Ẹ fẹ́ yàwó fọ́mọ, ẹ fọmọ lọ́kọ. Sòkè sì ṣe pé kẹ́ lọ tọrùn bọ gbèsè tágbára yín ọ̀ka. Kẹ́ fẹ́ yàwó fọ́mọ, ó ṣe di pé ká lọ jẹ gbèsè kí wọ́n máa lé wa ká. Àní ẹ fẹ́ yàwó fọ́mọ kọ́mọ náà dọ̀ ẹni tó níyàwó. Àní ẹjọ́ mọ́ ọlọ́kọ kó náà di ìyàwó ńlé ọkọ kálukú sinmi. Eléyìí ò ní di gbèsè àfi tẹ́ bá fẹ́ ṣe Yorùbá level. Ẹ̀wọ̀n pé Yorùbá level àwọn máa ń kọrùn bọ gbèsè ní dáadáa. Má jẹ́ ń ṣe tẹ̀mí wúrúwúrú. Oníkálukú wa lọ tọrùn bọ gbèsè. Ẹni tó ṣe pé tílé ya bá dé lásán ní rádìí ẹ̀jẹ̀ yọ wá lọ máa pa màálù. Àbẹ́ rí nǹkan bẹ́ẹ̀, yọ pa màálù wọn máa wá lé ká. Torí ẹ̀ a gbọ́dọ̀ ràn àwọn ọmọ wa lọ́wọ́ bí wọ́n ti ṣe fẹ́ yàwó. Eléyìí ń bẹ nínú nǹkan tó yẹ ká mójútó. Ẹni tó máa ń gbóbìnrin ká, à èmi ìfẹ́ ranu o, èmi ò sì ranu kí n tó fẹ́ ya rẹ o, èmi ò sì ranu kí n tó fẹ́ bàbá rẹ o. Ìyàwó tó bá fẹ́ fẹ́ jáàmà, ẹ tètè fẹ́ ìyàwó fọ́mọ yín, ẹ̀yin náà fi tètè di bàbá bàbá, màmá màmá, walhamdulillah. So eléyìí ó pàtàkì. Akramakumullah, a gbọ́dọ̀ mọ̀ yín pé ká fẹ́ ìyàwó yùn ìjọsìn ni o, kìí sàṣà. Ìjọsìn ni kìí sàṣà. Nítorí pé ma la yatimmu tarkul harami illa bi fi'lihi fa fi'luhu wajib. Téèyàn kan bá wà tó yẹ pé kò lè kóra rẹ̀ ń jánu níbi à ń ṣe zina, ọ̀ranyàn ni kó fẹ́ yàwó. Tó bá wá kọ̀ láti fẹ́ yàwó, ọ̀sẹ̀ lọ. Tó bá kọ̀ láti fẹ́ yàwó, ọ̀sẹ̀ lọ. Torí di eléyìí, ẹ̀rí bẹ́ẹ̀ ti ṣe ń mójútó kọ́ ọmọ yín ó ṣe sọ̀láàtì, tẹ́ ń mójútó kọ́ ọmọ yín ọkọ́ àlùwàlá máa ṣe, bẹ́ẹ̀ náà lẹ́ ń mójútó pé tọ́mọ bá ti tó níyàwó ńkọ́ kẹ́ fẹ́ yàwó fún. No, kò tí tó fẹ́ yàwó, undergraduate, ọmọ tí o ti graduate, graduate kìnnì kí ló ń fẹ́ fẹ́ lẹ́yìn sí, yóò graduate inshallah. Àmì ẹjọ́ kọ́kọ́ graduate tìyàwó náà, ṣé yóò dùn máa yín kọ́ ọmọ yín ọmọ wa bí máa lè kalẹ̀? Yóò dùn máa yín kọ́ ọmọ yín ọjọ́ pò ló ti wọ rẹ́kọ́ọ̀dù fáìlì àwọn tó ṣe zìnà rí láyé? Kò ní dùn máa yín, torí ẹ̀yin ò ṣe rí ẹ̀ ní fẹ́ fọ́ máa yín. Torí délé ẹ fẹ́ yàwó fún, ẹ fẹ́ yàwó fún, kò sì sí ní tó burú láàrin ìgbà tẹ fẹ́ yàwó fún yín, kó jẹ́ pé ẹ̀yin lẹ́ẹ̀ máa bá tọ́jú rẹ̀, nítorí pé kò tí ì lówó tó fi lè máa dá tọ́jú ìyàwó ẹ̀. Kò sí ní tó burú kẹ́ ẹ máa bá tọ́jú rẹ̀ títí tó náà fi di pé ó níṣẹ́ lápá tí ó fi lè máa tọ́jú ìyàwó rẹ̀. Tọ́ eléyìí túmọ̀ sí pé kò tún sí ní tó burú ọmọ yín tó wà ní school Tí ò tí graduate, tó bá lọ́kọ lọ́kàn, ẹ jẹ́ ọlọ́kọ o, kó sáà má ti bà school rẹ̀ jẹ́. Ẹ̀hẹ́n, ẹ jọ lágrímẹ̀ntì pẹ̀lú ọkùnrin tó bá fẹ́ fẹ́. Ọmọ mi ò ní tìtorí pọ́ fẹ́ fẹ́ ọ kó wá pa school rẹ̀ tí o yọ parí school rẹ̀. Ó sì lóun gbà. Kí ni tí a tún fẹ́ gbà? Kí ni tí a tún fẹ́ gbà? Lọ́pọ̀lọpọ̀ gbà míì gan, ọmọkùnrin tó bá fi lè fẹ́ ọmọ yín báwọn, òní ò tún gbowó school rẹ̀. Ní tí máa ń ṣẹlẹ̀ nu lọ́pọ̀lọpọ̀ gbà míì. Nítorí pé àwọn Lárúbá sọ pé man yatlubul hasna'a lam yaglughu al-mahr, ẹni tó bá pé ìyàwó arẹwà lọ́fẹ́fẹ́, sọ̀dáàkì rẹ̀ wọ́n. Sẹ́mi kó ń lọ sọ pé òun fẹ́ fẹ́ ní ìsìn, ọmọ òsì tí ì parí skul, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ajẹ́pá àfihàn ọ, ìwọ lọ́ọ́ máa sanwó skul rẹ̀ lọ. Ọ̀rọ̀ pé kó sì dá skul dò kò ṣẹlẹ̀ o, ó lòún gbà ẹ̀kọ́ agreement, ẹ̀ wá àwọn ẹlẹ́rìí wa. Kò sí pé láàrin mi pẹ̀lú yín, láàrin mi pẹ̀lú yín kò ṣẹlẹ̀. Nítorí pé tí ó bá U-turn, tọ́mọ ti bọ́ sí lọ́wọ́ tán, tó bá ran rí, kò sí ní tẹ́ fi mú. Tẹ́ bá wá ní rárá, ìyá rẹ̀ ó wọlé ọkọ àfìgbà tó parí skul. Ah, ẹbí ìyá tiẹ̀ nu. Ayé tá a wà ó ń díjítà lójoojúmọ́ ni. Tẹ́ bá sọ pé ẹni tètè fi lọ́kọ, tọ́mọ bá lọ gbóyún wá ńkọ́? Tọ́mọ bá lọ gbóyún wá ńkọ́? Gẹ́gẹ́ bí màmá kan nìyẹn, subhanallah. Wọ́n ní ọmọ àwọn rí pọ́ gán mọ́ ọmọkùnrin kan, àwọn sá máa ń rí wọn pọ̀ ní gbogbo ìgbà ni. Àwọn gbìyànjú gbìyànjú láti yà wọn, wọn ò mọ̀ ya. Àwọn ṣe ṣe ṣe, ọmọ ọmọ gbọ́. Ńgbà tó ọmọ tìyàn ọba ti gbọ́, bó lẹ ti fẹ́ ṣe? At the end of the day, ìgbà táwọn wá ń gbẹ́sìn yìí, àwọn wá rí i pé túláàsì àwọn gbọ́dọ̀ yà wọn, nítorí pé ọmọkùnrin tó máa wọn lọ gán mọ̀ kìí ṣe mùsùlùmí. Bó tilẹ̀ jẹ́ pé ládùúgbò gbogbo èèyàn máa ń praise ọmọ yẹn pọ̀ ọmọ dáadáa ni, ṣùgbọ́n gbà tí ò ti jẹ́ mùsùlùmí dáadáa náà dà, làwọn bá pè, àwọn bá sì fọlọ́ ńbẹ fọmọ àwọn lẹ̀ o, ẹ lè fẹ́ ra yín o, mùsùlùmí làwa, ẹ̀yin ẹ ṣe mùsùlùmí. Ọmọ sì ṣàdéhùn látòní lọ, òun ò tún tẹ̀lé ọmọ yín má. Ọmọ àwọn náà ó sì ṣàdéhùn fáwọn pẹ̀lú ògo Ọlọ́run látòní lọ, òun ò tún tẹ̀lé ká má. Inú àwọn bá ń dùn, àti pánsá òfura pàǹsàjáná, àjò òfura àjájì, kí làwọn ò rí? Làwọn bá rí tó di bá kété, ọmọ àwọn ti lọ lóyún fún káfíìrì. Tó bá pé mùsùlùmí ló lóyún fún bẹ́ẹ̀, àlọ́ daràn ni, à ń bọ̀sibọ̀sì káfíìrì. Subhanallah. Ah, màmá yìí fẹ́ sún ẹ̀jẹ̀ níbi tọ́kàn wọn bàjẹ́ di. Torí ẹ̀ náà ni wọ́n ní ọmọ ẹni ìbájọ́ ni àbáyọ̀. Nígbà tẹ́yìn sọ pé dandan àfi kó parí skul, tó bá tó parí skul ni ó tó lè lọ́kọ ẹ, tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ẹ lè bá a ọmọ bá lọ gbóyún wá ń kọ́. Ìbànújẹ́ láéláé ni, ìbànújẹ́ láéláé, ẹ ní gbàgbé rẹ̀ láéláé. Àwọn ọmọ yín yòókù ò ní gbàgbé rẹ̀ láéláé. Ìbànújẹ́ yẹn gan ó lè pa òbí mi. Torí ẹ̀ tọ́mọ bá sọ pọ́kọ ló ń fẹ́ ní, ẹ̀jẹ̀ ọlọ́kọ. Tìyín kàn ní wípé ẹ gáìdì ẹ, ẹ tún gáìdì ọmọ tó bá fẹ́ fẹ́ pé tọ́ skul ni mo fọ́ ọmọ mi sí o, gbà tó o sì rí tọ́ lọ́ fẹ́ fẹ́ tí wọ́n náà sì ní ọ̀fẹ́ jẹ́yàwó fún, àlè dín in lọ́nà o, torí àlè gbà kọ́ wa jẹ́ pé bàjẹ́ ní ọ̀sẹ̀lẹ̀. Ẹni tó yẹ ká máa bẹ̀ yọ wá dẹni tí ń bẹ̀yàn, Ọlọ́run má jẹ́. Torí délé ńgbà tẹ́ ti sọ pé ẹ fẹ́ fẹ́ ra yín ni tọ́, àwọn conditions ti wà ní tó náà bá lè comply, kó pe bàbá rẹ̀ màmá rẹ̀ wá, wọ́n wá gbọ́. Wọ́n bá ti gbọ́ sẹ́mi pàbẹ́rẹ́ rẹ̀ ti lókun dìnnú. Eléyìí jẹba. Ìjọsìn ẹnìká fẹ́ yàwó, ìjọsìn oníká lọ sílé ọkọ jàmá. Ara pẹ́ ń sin lọ́n, òun náà ní kẹ́ ẹ níyàwó. Ara pẹ́ ń sin lọ́n, òun náà ní kẹ́ ẹ lọ́kọ. Ẹ̀rọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní wa fi bud'i ahadikum sadaqa. Nínú kẹ́ ẹ bá ìyàwó yín lò, sàrà ní fún yín. Àwọn sàhábà ni ayati ahaduna shahwatahu wa yakunu lahu fiha ajr. Sẹ́nìkan nu wa lè lọ gbọ́ bùkátà rẹ̀ lára ìyàwó rẹ̀ kó tún gba ládàá bí? Anabi sallallahu alayhi wa sallam ni ara'aytum law wada'aha fi haram kana alayhi wizr kadhalika law wada'aha fi halal. Anabi ní ǹjẹ́ tó bá kí abẹ́ rẹ̀ bọ́nú abẹ́ tó jẹ́ haram, yóò dẹ́ṣẹ̀ àbí ò ní dẹ́ṣẹ̀? Bẹ́ẹ̀ náà ni tó bá kí abẹ́ rẹ̀ bọ́nú abẹ́ tó jẹ́ halal, yóò gbà ládàá. Torí ẹ̀ jama, kẹ́ ẹ gbìyànjú láti jẹ́ kí ìjókòó lé ọkọ yé wa wípé ìjọsìn là ń ṣe, ó pàtàkì o, ó pàtàkì púpọ̀.
Eléyìí máa ń ran àwọn obìnrin lọ́wọ́ láti lè gbé ìgbésí ayé rere lọ́ọ̀dẹ̀ ọkọ wọn. Toró ń ti mọ̀ pé ìjókòó tó ń jókòó ń bí nǹkan ìjọsìn ni. Gẹ́gẹ́ bí màmá tó náà ṣe ń ṣe ìjọsìn lọ́dọ̀ bàbá tó. Ọkọ náà sì mọ̀ pé ìyàwó tó ń tọ́jú, ìyàwó tóun náà tó ń tìtorí rẹ̀ tó ń ṣe gbogbo wàhálà yìí, òun ò ṣe lásán. Débi pé Ànábì sallallahu alayhi wa sallam ó sọ pé òkèlè tó o bá fi síyàwó rẹ̀ lẹ́nu ńkọ́, sàrà ni ó tún máa jẹ́ fún ọ. Bákan náà, ẹ jẹ́ ká tún lọ mà ipe ìgbéyàwó tá a ti wá rí toró náà nípìnlẹ̀ ká bímọ. A gbọ́dọ̀ kàn fẹ́ obìnrin yòówù o. Kìí ṣe pé sàgbẹ́ lójú yòyò so yòyò mọ́mì, kìí ṣe o lẹ́ ha ojú ẹ̀ dẹ̀ fàyàn mọ́ra, kìí máa ṣe a kìí máa ṣe pé masha Allah la quwwata illa billah. Obìnrin yẹn ó ní ṣọ́ọ̀pù jàǹkara, kódà tí yẹn bá dé ṣọ́ọ̀pù ẹ̀ kò tí ẹ̀ ní pòun rẹ ní bọ́dì níbi tí ń tajà dé tí táwọn èèyàn ń rajà. Ok, ẹ fẹ́ máa jẹ́wọ́ ẹ̀, kìí ṣe torí ẹ̀ lẹ́sẹ̀ fẹ́. Ha, ọmọ yẹn dáa bí egbin, tó bá yọ ayọ̀ bí ọjọ́, kìí ṣe torí ẹ̀, nítorí pé gbogbo nǹkan yẹn wọ́n máa ń wò mọ́bìnrin lára, but kò wọ́ọ̀tì nǹkan kan. Kìí sì ṣe nítorí pé ha, obìnrin yẹn masha Allah, ìdílé tó ti jáde ìdílé ńlá ni, ìdílé ńlá ni, àwọn ní baálẹ̀, àwọn lọmọ onílẹ̀, àwọn lè yan pàtàkì. Orí ni wọ́n fi wọlé yìí, kìí ṣẹ̀ṣẹ̀. Téèyàn bá fẹ́ ru wọn, téèyàn dire nìyẹn. Bí kò wọ́n sọ pé kinní kan Dosunmu family, pé ẹ àwọn èèyàn ńlá nìyẹn lẹ́kọ̀ọ́, àwọn èèyàn ńlá nìyẹn lẹ́kọ̀ọ́, kínníkínní. Nítorí tóbìnrin bá rẹwà jàmá, ó lè padà dòbù rẹwà. Gbogbo àwọn obìnrin kò sẹ́ni tọ́lọ̀ wọn dákọ́ da. Ńgbà táwọn ọkùnrin gan táyì sí òbúrẹ́wà, àwọn obìnrin wa ń kọ́, àwọn obìnrin ń kọ́. Síbẹ̀ yìí mọ̀ pé obìnrin máa ń rẹwà jọ ọkùnrin lọ. O believe tó bá délé kó wo àwọn àǹtí rẹ̀, kó wo àwọn àbúrò rẹ̀, kó wojú wọn, kó wo tiẹ̀. All get tí mo sọ fún ẹ. Nísìnyí ká pé ẹnìkan nínú àwọn ọ̀rẹ́ yín kùnrin ó sọ pé yóò sì wù mí kẹ́ fẹ́ àbúrò mi. Tó bá wá wojú brọ́dà tó sọ̀rọ̀, wọ́n mọ̀ pé bó làǹtí bó làbúrò rẹ̀ gan rí wọ́n gan tó rí bó ṣe lórí. Ó lè ti máa ro Ọlọ́run ní ònìkan ọmọ sọ jáde. Tí wọ́n bá wá fi àbúrò rẹ̀ hàn ní Allah Allah. Bẹ́ẹ̀ ni obìnrin máa ń rẹwà jọkùnrin lọ, nítorí pé obìnrin lòun, ọkùnrin ibi kólékólé là á bọ́ ọmọkùnrin. Torí ẹni sìn àwa sọ pé àsìkò àti lọ bí tá à ń lọ ti tó, òun kún àtíkè ọkùnrin level. Nígbà tí èsì pọ̀ gbádùn àtíkè báwo. Sẹ́mi kóbìnrin tiẹ̀ tó bá lọ yá yóò ní mo ti ṣe tán mọ̀ ń bọ̀, mo ti ṣe tán mọ̀ ń bọ̀. Kí ni ṣe? Bóyá ń kún àtíkè, ó ti kún àtíkè tán, ó tún létí ro, ó ti létí ro tán, ó tún fẹ́ tọ́lẹ́ẹ̀dì. Ẹ wá jáde, àní mo ti ṣe tán. Subhanallah. So bẹ́ẹ̀ ni kò sóbìnrin tí ó rẹwà níwọ̀n bá tiẹ̀. Ẹ̀yin ẹ máa wá wò bílẹ̀ bá ti ń sú tilẹ̀ mọ́, bílẹ̀ bá ti ń sú tilẹ̀ mọ́, ẹni tó rẹwà ẹwà yẹn ó máa dínkù, ẹwà yẹn ó máa dínkù, ẹwà yẹn ó máa dínkù. Bọ́lọ̀ ti ṣe dá wa nù, bọ́lọ̀ ti ṣe dá wa nù. Kódà tí ò bá jẹ́ pé ó ṣèṣe, kì í ṣe pé l'accident, látàrí à ń sùn à ń jí, à ń sùn à ń jí, arẹwà ní máa padà di òbúrẹ́wà. Ẹ̀kẹ́tẹ̀ rí ti ń dán tó ṣe bòmùbòmù bí kọfukọfu yẹn, iná ilẹ̀ padà rí ti ń falà, yọ bẹ̀rẹ̀ sí ní falà, yóò di ipò náà mọ̀ pé what is this? Yes, òun ti ń dàgbà nìyẹn, you are now becoming mommy. Àbẹ́ẹ̀ rí bẹ́ẹ̀. So yóò tún di pé gbogbo bí náà tún kó jọ, awọ bí orí òun náà tún kó jọ, yóò tún máa wọra rẹ̀, yóò wá máa ra àwọn àparalé para kò ní ìrànmá. Ókè tó bá yẹ pé ẹwà la wá tìtorí rẹ̀ fẹ́yàwó ńkọ́, kò sí tàbí ṣùgbọ́n èèyàn mọ̀fo, èèyàn mọ̀fo, torí pé arẹwà padà dòbúrẹ́wà.
Obìnrin tó ṣe pé ẹ lè jọ sùn jọ kan kó má jẹ́ pọ́ kọjú sí ọ, ó dìgbà bá tó kọjú sí ọ nínú rẹ̀ ó tó dùn. Yọ padà wá dé àsìkò kan tó yẹ pé wọ́n lọ́ọ́ máa kọ̀yìn sí, tí wọ́n ní mi ìfẹ́ kẹ́ kọ̀yìn sí mi, wò ó bẹ́ẹ̀ mi sì fẹ́ sùn nìyẹn. Subhanallah. So nítorí pé ẹwà rẹ̀ lọ rà, ẹwà sì ti ṣe kí ni, ó ti wọ́ mi. Eléyìí túmọ̀ sí pé a gbọ́dọ̀ wẹ́wà. Ókè, tó bá ṣe pé arẹwà lẹ bá fẹ́, kí ni ó fi tọ́ ọmọ yín? Òun náà bí máa rẹwà ni. Tó bá sì bí máa rẹwà lọ́ba tán, kò ní nǹkan kan tó lè fi tọ́ ọmọ yín. Ǹjẹ́ ọkàn máa sọ fún ọmọ ojoojúmọ́ ni pé lọ wo díngí kó wojú rẹ kó wojú mi, sínú rẹ ò dùn pé mi ni mo bí ẹ? Ṣé ẹ̀kọ́ tí ọkọ mọ̀ nù? Torí pé ẹwà rẹ̀ lẹ́wò, kìí serú rẹ̀ lẹ́jáde lẹ́wàá dé lẹ́ẹ̀ma bínú pé bó làwọn máa ṣe ń ṣe báyẹn, ó sì wá ń lé bí aláìsí ńlé. Pé ẹ má gbàgbé sá o, ẹwà mi lẹ́wò tẹ́ fi fẹ́ mi o. Ṣé ọmọ náà rẹwà tó ni? Kí ni tẹ́ ń tún fẹ́? Torí pé ẹwà rẹ̀ ló wò. Ẹni tó lówó, ọ̀pọ̀ ẹ̀mẹ́yẹ ẹni tó lówó ló ti padà dá láìní nínú ìgbésí ayé wa, kọ́lọ́ mọ́ pa wá dà sáìdá. Tó o bá ní kò ní ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀ ńkọ́? Lẹ́yìn náà ọkùnrin wo lórí rẹ̀ pé tó wù láti máa jẹ owó ìyàwó rẹ̀ kọ́ náwó owó ìyàwó báwo? Èyí jẹ́wọ́ ìyàwó kéèyàn ó rí gbémi lálàáfíà, pàápàá ńgbà tí ayé ti dìrọ̀lẹ́ ayé báyìí. Gbogbo ẹni tí bá ń jẹ́wọ́ ìyàwó rẹ̀ kò lè rí gbémi lálàáfíà. Ọwọ́ ìgbà tó bá wà lẹ́nu rẹ̀ ni, tó bá dípọ̀ fẹ́ gbémi, ò ní rí gbémi lálàáfíà. Nítorí pé jíjẹ́wọ́ obìnrin kò dàbí kóbìnrin ó máa jẹ́wọ́ ọkọ rẹ̀. Ó ń ṣe é pamọ́ ni, wàá gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Sórí ọkọ la ní ọmú wa o, wọ́n wòrú àwọn bàbá rẹ̀ wá o. Àwọn bàbá rẹ̀ tó ṣe pé àwọn ń tiwọn, obìnrin ní ń bọ́ wọn. Ọlọ́run ní fi irú tèmi ṣàdánwò fẹ́yìn náà o. Hey, la ilaha illallah. Ìwọ náà ò lè pọ̀ gbọ́, ọ̀ ń gbọ́, wọ́n ná ọ ní kòbókòbó ọ̀rọ̀ nìyẹn. Ẹ̀hẹ́n, torí pé ìgbà tó ti yẹ kí wọn náà sara gírí kó o dé ṣòkòtò rẹ kó lé, ó ṣe bẹ́ẹ̀. Òní Ọlọ́run dáyàwó fún wọn ni, Ọlọ́run fi ṣèkẹ́ rẹ ni. Ẹ̀ bẹ́ẹ̀ ni, bó ṣe fi ṣèkẹ́ rẹ, ó tún gba ọ̀rọ̀ ńjọba díjọ́ ọ̀rọ̀. Ta lẹni náà tó wù láti jẹ́ pé òun kàn fẹ́ máa jẹ́wọ́ ìyàwó rẹ ni? Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́. Ta lẹni tó wù kápẹ́ gbogbo oúnjẹ tó ń jẹ ńlé, gbogbo ẹran tí wọ́n fi ń sìkejì rẹ̀, ìyàwó rẹ̀ náà ní ń gbé kalẹ̀? Ọlọ́run má fi ṣàdánwò fún wa. Kì í ṣe ń tọ́ da, kì í ṣe ń tọ́ da. Sẹ́sì ráwọn obìnrin yẹn, wọ́n mọ tàkúté dẹ fún yàn bàjẹ́ ni. Wọn náà mọ̀ pé bàbá alágbájá gba, bàbá alágbájá jẹ́, tí èdè pọ̀ wọ ga òní, tó o bá ti wọ̀ tán ọ́ tẹ̀pin. Torí di eléyìí, tó bá pé lúrú lágbára rẹ ká, máa gbé kalẹ̀. Ìyàwó rẹ lágbára láti ṣẹ̀fọ́ ṣẹ̀gúsí sí gbogbo ẹ̀, rárá, lúrú tèmi náà ní ẹrù. Máa dá sí ẹ̀fọ́ rẹ kó máa jẹ, àmọ́ gbọ́dọ̀ kọ́kọ́ jẹ lúrú yìí náà. Mo rò pé yé wa. Aha, nínú ìyàwó rẹ náà fi mọ́ ọ lọ́kọ. Wọ́n lọ rán àwọn ọmọ rẹ lọ sí school, wọ́n lọ rán wọn lọ sílé kí ó, wọ́n lọ ń dáṣọ sí wọn lọ́rùn. Àwọn ọmọ gan mọ̀ ń pàtàkì. Unlike kọjá pé ọ lọ bá yẹ, wọ́n lé ọ school lọ bá yẹ, wọ́n lé ọ lé kí lọ bá yẹ, ẹ̀wù ti yà mọ́ Ọlọ́run lọ bá yẹ. Àdúrà ya ni ọmọ gba, bàbá yẹn ọmọ lu bàbà bá ni kò ní dún. Sọ nítorí pé gbogbo ẹni tí bá ti ń ná, Ọlọ́run máa fọ̀pọ̀ rọ́pò fún ni, yàtọ̀ sẹ́ni tí ọ̀nà. Ìní ṣe máa jọ wípé ìyàwó ti gba ṣòkòtò mọ́ wọn dì, wọ́n gbé yẹ̀rì sí ọkọ ń dì. Torí ẹ̀ a gbọ́dọ̀ rí báwọn ìpè kìí sowó la wò tá a fi fẹ́ yàwó. Kò sí tó burúkú yàwó èèyàn lówó, torí kọ́ ló ń gbà pọ́kùnrin lè lówó, obìnrin lè lówó. Ọ̀rọ̀ pé obìnrin ni wọ́n kò yẹ kó lówó kò ṣẹlẹ̀ o. Gẹ́gẹ́ bí àwọn bàbá àdánù kan tó yẹ pé ìyàwó wọn kàn lọ ralẹ̀ lọ́ba ń yẹn ìyàwó lódì, ó ló ń lé ó ń lé kó ń lé bó ló ṣe lè ralẹ̀ mọ́ ńlá ramọ́ ọ̀la báwo ọ̀ra tiẹ̀ ni. Òun ló ní kí wọ́n má sara gírí kó múra ṣiṣẹ́. So eléyìí túmọ̀ sí pé kò sì tún sínú pé ìyàwó rẹ̀ ralẹ̀ oníkọ́kọ́ kọ rẹ̀ sí ó kọ rẹ̀ báwo ó kọ́ sí lè papọ̀ láti bo síbo àbúrò rẹ̀ lọ fẹ́ ni.
Tó eléyìí túmọ̀ sí pé a gbọ́dọ̀ wówó obìnrin ká fi fẹ́ obìnrin. Bákan náà tó bá jẹ́ pé ìdílé rẹ̀ lẹ́wò, àìmọye ìdílé tó ti fìgbà kan jẹ́ ìdílé pàtàkì tí ọ̀já mọ̀ nǹkan kan má lónìí. Tẹ̀bí Ọlọ́run ló nígbà. Anabi wa sallallahu alayhi wa sallam ó ní fadfar bidhati ddin taribat yadak. Ẹni tó lẹ́sìn ní kẹfẹ́ o, àìjẹ́ bẹ́ẹ̀ ẹ di òmùlẹ̀ mọ́fò. Ìyàwó tó lẹ́sìn ní kíkálukú wọ́n fẹ́. Mo rò pé ẹ̀yin náà ti gẹ́ẹ̀tì báyìí. Ọ̀pọ̀lọpọ̀ tó ti níyàwó ti pẹ́ tó wọ́n gbẹ́sìn yè nígbà yẹn, ìyàwó náà kúkú gbẹ́sìn yè nígbà yẹn. Òun ti wá, ó ti wá wà more advanced ju ìyàwó lọ níìsì nínú gbígbọ́ ẹ̀sìn yè. Tẹ́lómi bá ń rìpọ́tù tójú òun rí pẹ̀lú ìyàwó òun, ẹ̀ sì máa káànù rẹ̀. Òun ń gbìyànjú láti gbé ìyàwó wá sórí track Islam wípé ah, bó ṣe yẹ ká máa ṣẹ̀sìn ní, bó ṣe yẹ ká máa ṣẹ̀sìn ní, eléyìí tá à ń ṣe tẹ́lẹ̀ ò rí bẹ́ẹ̀. Yóò nígbà tó ṣe pé kìí sórí bẹ́ẹ̀ ló ṣe fẹ́ mi, èmi ò ṣetán láti bọ́ ṣẹ̀sìn. Subhanallah. Tọ́ tẹ́ bá sì fẹ́ ni tọ́ lẹ́sìn, subhanallah, ojoojúmọ́ ní ọmọ rẹ wà. Pàápàá jùlọ tí ó bá jókòó tẹ́tẹ́rẹ́, tó tún jẹ́ pé ojoojúmọ́ ayé ní tún kọ́ máa sí, ojoojúmọ́ ní tún wá máa sí, ojoojúmọ́ lẹ́ẹ̀ máa rí pé ever beauty ìnirú obìnrin bẹ́ẹ̀. Kìí ṣerú rẹ̀ lẹ́jáde ńlé lẹ́wàá bá àwọn ọmọ yín pé wọ́n ń ṣe kàntàkàntà. Subhanallah, torẹ́sìn tó ọmọ yẹn yọ ọmọ gáìdì ẹ̀ pé àwọn ọmọ yìí àmánà ni wọ́n jẹ́ lọ́dọ̀ wa, a gbọ́dọ̀ tọ́jú wọn dáa. Kò ní máa wọ àwọn ọmọ rẹ̀ ràn kó bàjẹ́, kò ní máa wọ àwọn ọmọ rẹ̀ ràn kọjá pé àwọn ní takùtà Ọlọ́run, kò ní máa wọ ọmọ ràn kọjá pé àwọn ní takùtà Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Síbẹ̀ yìí ti mọ̀ pé tá a bá sílé ayé tá a tún sàlùkìyàmà. Torí délé ẹni tó lẹ́sìn ní ká fẹ́ o, ẹni tó lẹ́sìn ní ká fẹ́, ẹni tó lẹ́sìn. Ẹ rí i pé obìnrin làwọn náà ń bẹnu ẹni tó rẹwà, tó rẹwà ju gbogbo àwọn tí ò lẹ́sìn lọ. Ẹ̀sìn rẹ̀ gan tó tún ní, ó tún fi kún ẹwà rẹ̀ ni. Àwọn ẹni tó lẹ́sìn ó ń bẹnu wọn, àwọn ẹni tó ṣe pé wọ́n lówó, owó tí wọ́n ní tó pọ̀ ju ti gbogbo àwọn tí ò lẹ́sìn lọ. Ẹni tó lẹ́sìn tó ti lé ẹ̀sìn jáde, ilé tó lóko lókì nìyẹn. Irú àwọn ẹni tó yẹ ká máa wá ká fẹ́ nù. Nítorí pé tá a bá fẹ́ ni tó lẹ́sìn, oríire ni fún wa o. Ẹ̀yin òbí lọ́kùnrin àti lóbìnrin, ọmọ yín ti wá múyàwó wá fún yín, ọlẹ́ni tó ń fẹ́ fẹ́ ni. Kí lójúṣe ti yín? Kẹ́ wádìí bó ṣe lẹ́sìn sí ni. Báwo lọmọbìnrin yẹn lẹ́sìn sí? Kẹ́sì bí ọmọ yín léèrè, kí ló rí tó fi jẹ́ kó ń lówó ọ láti fẹ́? Báwo ló ṣe màpọ̀ lẹ́sìn sí? Ẹ jẹ́ kí lè yín ó di lé Islam. Kì í ṣe pé àwọn ta ni dádì ẹ̀ tí wọ́n lówó ń bẹ̀ yẹn tá a fi lè máa rówó gbà. Hey, subhanallah, ìmọ̀ ń ṣẹlẹ̀ lábẹ́ sánmà yìí náà. Wọ́n ní àwọn ń bínú sọ́mọ àwọn dì sí lè máa dá, nítorí pé obìnrin tó lọ fẹ́ ọmọ olòṣì lásán ni, ọmọ olòṣì lásán ilẹ̀ ni tó lọ fẹ́, ẹni tí èèyàn ò lè rówó gbà lọ́dọ̀ fámìlì rẹ̀. Ah, ṣé obìnrin ló wá gbowó lọ́dọ̀ ọkọ ni àbọ̀kọ ni ọmọ gbowó lọ́dọ̀ bàbá ìyàwó? Tó eléyìí túmọ̀ sí pé ẹ wádìí sẹ́ni tó lẹ́sìn ńlọmọbìnrin tó máa ń fẹ́ fẹ́, nítorí pé ẹni tó bá lẹ́sìn ó ní òní túlé yín, ó ní òní dẹbírú, ó ní òní bẹbí jẹ́. Kí wá ṣe pé ńgbà tọ́mọ tí wàá mú ìyàwó tó fẹ́ fẹ́ tó wá fi hàn yín, òun wá wọ jìlbáàb, aṣọ gbàgẹ̀rẹ̀. Ìyàwó ni no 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 no, mi ìfẹ́ ru eléyìí. Kí ló ṣe? Irú àwọn eléyìí yẹn, ah no, àwọn tó máa jókòó kalẹ̀ tí wọ́n ní ṣiṣẹ́, tí wọ́n ní ràn yàn lọ́wọ́, tí wọ́n ní báyọ̀ ṣe kínní, tí wọ́n ní yọ ọ̀bọ̀ ṣe gbogbo ẹ̀ ní ọ̀bọ̀ ṣe. Ẹni tó lẹ́sìn gan ni ọ̀ràn lọ ìwọ ọ̀yá. Lẹ́yìn náà kì í ṣe ẹrú okojó yọ ọ, yọ kàn ràn ọ́ lọ ni o. Àbí ẹrú làwọn ìyàwó ọmọ tí ẹ dáhùn o. Ní Yorùbá level ẹrú ni o, ní Islamic level kì í ṣe ẹrú o. Àníyàn ọkọ kan tún sọ fún ìyàwó ọmọ pé jẹ́ ó yọ ọ, ẹrú ni ọ lọ́ọ̀dẹ ọmọ mi. Ẹ gbọ́rọ̀, ìyá tí ò gbádùn, wọ́n mú ọ lẹ́rú, ọ wá túmọ̀ sí pé kò mú ìyàwó ọmọ lẹ́rú, ó yẹ kó gbé lọ àrò, kò dájú pọ́pọ́lọ rẹ̀ ń ṣiṣẹ́ déédéé. Ẹrú báwo? Mata sta'badtumul umama wa qad waladatuhum ummahatuhum ahrara. Níjọ́ lẹ sọ àwọn èèyàn dẹ́rú tó yẹ pé ọmọlúwàbí làwọn òbí wọn bí wọn. Òun náà mọ̀ wá sí ilé ọkọ ni, kì í mà ṣe pé rà lẹ́rù. Tó bá ṣe pé ẹrú lẹ bá fẹ́ rà, kò sẹ́rú má láyè sí.
Nígbà tí jihad bá tún bẹ̀rẹ̀ ẹ rẹ̀ rúra. Ọmọlúàbí lọmọ yín fẹ́, ẹ má fi àjọ ọmọ ọlọ́mọ yín náà sì bímọbìnrin. Irú bẹ́ẹ̀ ń ṣe ń fẹ́ kún ṣe sọ́mọ tiyín ni ká ẹ ṣe sọ́mọ ọlọ́mọ. Kò nídìí kí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣépè rẹ̀ pé yóò rí fún yín. Bẹ́ẹ̀ ti ṣe ń ṣe sọ́mọ làkejì kó rí fún yín, kò nídìí èpè. Torí pé ẹ lè gbin ẹ̀pà kẹ kálùbọ́sà, méjèèjì ló wúlò. À ń bọ̀sibọ́sí pé ẹ wàá gbin ẹ̀gún ẹ kẹfọ̀, kò lè ṣeé ṣe láéláé. Torí ọ̀dọ̀ wa, ẹ má bà tìyàwó ọmọ jẹ́ o. Ọmọ mọ ẹni tó lẹ́sìn wa ẹlẹ́ẹ̀fẹ́, ọ̀dájú pàdánwò lẹ́jẹ́ fọmọ yín o. Nínú pé káwọn ọmọ wa kàn lọ́kọ àti káwọn obìnrin kàn lọ́kọ, nínú tí tarbiyya Islam tó fi mọ̀ wá, òun náà ní kóbìnrin kò gbọ́dọ̀ kórìíra àti jẹ́yàwó kejì, kò gbọ́dọ̀ kórìíra àti jẹ́yàwó kẹta, kò gbọ́dọ̀ kórìíra àti jẹ́yàwó kẹrin, kò gbọ́dọ̀ gbà láti jẹ́yàwó karùn-ún kẹfà, kò sì gbọ́dọ̀ gbà láti jẹ́yàwó keje kẹjọ. Haram lọ́lọ́run ọba pè. Ṣùgbọ́n kò sí ní tó burúkọ jẹ́yàwó kejì, kò burúkọ jẹ́yàwó kẹta, kò burúkọ jẹ́yàwó kẹrin. Tọ́lọ́mbá ní nǹkan kan tọ́, kò sí bàbá ńlá ẹni tó tó láti sọ pé kò tọ́. Yọ kàn máa sọ ọ̀rọ̀ tiẹ̀ sápò ara rẹ̀ ni. So burú kóbìnrin ó jẹ́yàwó kejì? So burú? Ẹ dáhùn o. Kò burú lọ́dọ̀ ẹ̀yin ọkùnrin, kò burú lọ́dọ̀ ẹ̀yin ọkùnrin. Ẹ̀yin màmá màmá, so burú àbí ò burú? Nàám, wọ́n lọ burú o. Abẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀. So ẹlẹ́ẹ̀kejì ń tòsí ń bì, tó bá burú nàmbà 3 wọn kọ́ à ọba lùmà. Ká tó wá pé nàmbà 4 lọ́nlọ́. Kò sí tó burú bẹ́ẹ̀. Ẹ mọ̀ yín pé Ọlọ́run ọba ẹlẹ́dàá wa, òun ló mọ̀ àwọn ọ̀mà, òun ló ń dẹ̀dà. Ọmọ èèyàn kan karọ́ ni tó bá láwọn ka census. Tó bá jẹ́ kí wọ́n ka census òdodo, yóò yí ẹ̀yin náà. Hikmatun ilahiyya, ọgbọ́n tó dópin tí ń bẹ nínú òfin Ọlọ́run. Gbàtọ́ lọ́n ló ń gbà kẹfẹ́ ìyàwó méjì, ìyàwó mẹ́ta, ìyàwó mẹ́rin. Ìwádìí fi hàn pé ní gbogbo ilé ayé wa tá a wà lónìí, tí gbogbo ọkùnrin kọ̀ọ̀kan àti mùsùlùmí àtàwọn káfìrì, tí kálukú bá fẹ́ ìyàwó mẹ́rin mẹ́rin, obìnrin ó tún surplus. Ìbọ́lọ̀ ń lọ dá wa. Kò wú obìnrin náà kọjá pé àbúrò tòun ó dilẹ̀ yọ yálé mọ́sú, kẹ́gbọ́n tòun náà ó dilẹ̀ kọ́ yálé mọ́sú. Gbogbo kó wa ló wù kápẹ́ gbọ́n àtàbúrò òun náà rí kíni orílẹ̀ ọkọ̀ kan lọ. À ń bọ̀sibọ́sí ọmọ yín, kò wù yín kíru rẹ̀ ó ṣẹlẹ̀ sábúrò yín, kò wù yín kó ṣẹlẹ̀ sáǹtì yín. À ń bọ̀sibọ́sí ọmọ tẹ́yìn bí. Kódà màmá yín ẹ̀ ní fẹ́rù ẹ̀ fún màmá yín, kápẹ́ bàbá yín kú níkọ, bàbá yín ó dàgbà lọ títí tó fi kú. Màmá yín wá wà lágánràn rẹ̀ bíi 40 years ní bàbá kú. Wọ́n wá ń fóònù yín, ẹ̀yin náà ti wà ń lé ọkọ. Wọ́n wá ń fóònù yín pé àwọn tí ń wá mọ́mì wá ọ kò bá wa lẹ́jẹ̀ mu o. Àwọn tí máa wá mọ́mì wá ọ̀ bá wa lẹ́jẹ̀ mu o. Ah, bíi tani àti tani, àwọn ọkùnrin ni. Ah, a'udhu billah, nídà yìí. Nídà yìí báwo? Ṣé ìyá rẹ ti dàgbà jọ kọ lọ ni? Ẹ rí i pé ẹ̀yin fúnra yín lẹ́sọ̀ pé bí ọ̀wọ́ ẹ lọ́kọ mi. Àyà, bí ọ̀wọ́ ẹ lọ́kọ mi. Nítorí pé ẹ fẹ́ kí ìyá yẹn wà níwà àpọ́nlé, ẹ ní fẹ́ kí ìyá yẹn wà níwà àbùkù. Màmá wa nù o, kámẹ́sẹ̀ tí sọ àbúrò wa, kámẹ́sẹ̀ tí sọ àǹtí wa, à ń bọ̀sibọ́sí ọmọ wa. Ẹ rí ẹlòmíì àkọọ́lẹ̀ tó lọ ń kọ.